Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Invite more, more people. Ẹ bá mi share. Muyideen dúdú, Muyideen pupa, kú ìpalẹ̀mọ́. Muyideen tó jọ mẹ́ta ìbí àti ẹ. Ọ̀rọ̀ àgọ́lẹ̀. Muyideen tó jọ mẹ́ta ìbí àti ẹ. Ẹyọ kan yìí náà ni. Mi ń gbà. Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run? Thank you so so much. Ta lọ́lọ́run? Ó yẹ kí Ta lọ́lọ́run gba gift. Mo ti rí fídíò yẹn láti ṣèjẹta kọ́ ni Ta lọ́lọ́run ti sọ́lẹ̀ náà àbíjẹrin wọ́n ti post ẹ̀, but me, I no get time. No, mi gbéyàn wọlé, mo busy lọ́wọ́ ṣáà pé wo at my own convenient time. Ah, Muyideen ò lè escape eléyìí lọ́wọ́ mi o. Abuti escape ẹ̀kẹ́, escape, escape wetin wetin ó escape wetin àwọn escape. Ẹ jẹ́ bá mi ṣe ìjàre kó ọ̀gbòrò ayé lọ, kómi ìgboro tìtì tìtì tìtì, omi ìgboro gbẹngbẹngbẹ kìrìngìrì. Ẹ bá ń ṣe ẹ. Ẹ jọ̀ọ́ o, ẹ máa bá mi kí o, ẹ wá bá mi kí ya ọba tó ṣe é láàánú. Ẹ wá bá mi kí o, ẹ wá bá mi kí ya ọba tó ṣe. Máa bẹ́ẹ̀ fi Sàmíyà ní èròjà, máa bá ẹ fi green paprika, máa bẹ́ẹ̀ fi cinnamon sí, máa bẹ́ẹ̀ fi oríṣiríṣi ni máa fi curry sí, máa fi thyme sí, máa fi maggi sí, máa fi gbogbo seasoning cube, gbogbo seasoning powder, máa bá ìdàlù lójú, máa fi ìtó ta sí, máa fi ìtó lọ́wọ́ọ́rọ́ sí. Olóṣèré yẹn, ọmọ kọ́mọ̀ ní Muyideen. Muyideen yóò ṣe é gbára lé. Ọlọ́run bá ń gbọ́, ó ṣe é gbára lé. Èmi dẹ̀ sọ fún yá jígìní àrígíní àrígíní wọnú inú ọjà. Ẹ bọ́ síbí. Justice for Muyideen. Muyideen, ó yẹ kó gba justice. Kẹ́ ẹ má lè ṣe, kẹ́ ẹ má lè ṣẹni téèyàn lè gbára tì. Ah, Muyideen, ṣé orírọ̀ àwa báyìí? Ẹ olóòótọ́ òlù ló ṣe kàlú. Ṣé orírọ̀ àwa báyìí? Àwọn òkè ẹ̀ ní àná òkè ẹ̀. Àwa yìí ẹnu mímú tí à ń ké bí tí à ń ké bá dákẹ́, ogun ayé ẹ ti ṣẹ́ sógun ti wá ṣẹ́. Mo ṣáà ti dákẹ́, mi ìṣàbà ìjà, mi ì sọ̀rọ̀ lọ, mo ti fi ẹ́ lẹ̀. Muyideen, irú àwa báyìí ẹ́ àwa báyìí sọ òtítọ́ ọ̀rọ̀. Aṣọ fún kí lorúkọ ajígini Fọlọ́nṣọ́ akúkú báyìí sòtọ́ ọ̀rọ̀ olóòbùkún rẹ̀ yìí. Ọkọ̀ kan náà gbogbo yín wọ̀ wálé ayé. Olóṣì bọ́ọ̀sì kan náà ló kó gbogbo yín papọ̀, àti Muyideen àtàwọn ọlọ́tẹ̀, gbogbo ọlọ́tẹ̀ ẹ, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀ àfọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tẹni jẹ́. Ẹ torí ìsọkúsọ ẹ̀ ṣòṣì kiri, ọ̀tẹ̀ àríyìn mọ̀lẹ́ ní aṣọ. Ṣé kò tí rí yín mọ́lẹ̀? Olóbùkún rẹ̀ yìí, ọ̀tẹ̀ àríyìn mọ́lẹ̀, ọ̀tẹ̀ àríyìn mọ́lẹ̀ o. Ẹ̀yin ẹni bí eléni ní ayé wa, ọ̀tẹ̀ àríyìn mọ́lẹ̀. Ṣé kò tí rí yín mọ́lẹ̀? Olóṣì ó rí yín yamayama. Tírélà tírélà tún wá lọ yín mọ́ bẹ́ẹ̀ níjọ́ kìíní àná. Bàrà Fẹ́mi, ẹjọ́ ẹ bá kọ́ńtà, ẹ bá mi pe Bàrà Fẹ́mi. Mo ní ìdí Bàrà Fẹ́mi lórí òtò ń bìbà. Ẹjọ́ fast finger mi nìyẹn, ẹ bá ń pe Bàrà Fẹ́mi níjọ́ tí ọ̀nsẹ́là. Ìkálẹ̀ màmí, ẹ̀kálẹ̀ mà, báwo nìkan, báwo ní iṣẹ́ mà, báwo lọ́dọ̀ yìí? Níjọ́ tí Fọlọ́nṣọ́, àáfàá Fọlọ́nṣọ́, tá àáfàá Fọlọ́nṣọ́ yìí, èèyàn bí nìyí tẹ́ ẹ bọ́ síta. Muyideen, àáfàá gidi ni, mùsùlùmí gidi ni. Tí Muyideen tó sọ, mo nídìí sísá mẹ́rin, ẹ̀jẹ̀ bá ń wá fídíò yẹn, ibi tá àáfàá Fọlọ́nṣọ́ ti sọ yìí pé tí èèyàn bá Tí wọn bá ti pe wàláì tàláì súnmọ́ bí láìlẹ̀ sílẹ̀ wà pé Ọlọ́run ọba ní pé kí a gba nǹkan tó sọ yẹn, pé òtítọ́ ni nǹkan tó sọ. Àfáàfọ́ lọ́nṣọ́ fúnra yín lè fẹnu sọ, èmi kọ́ mo fẹnu ó kọ́ ẹ̀ pé tèmi báyé ṣááyàn ògbìfọ́ tèmi, ọmọ àwa rí tèmi wọ́n á ní pé jáǹkè ní oyin. Ẹ̀yin lẹ fẹnu ara yín sọ. Ẹni wípé Muyideen ti sọ ìwọ lórí yìí náà ni ó ti sọ wípé ẹ wàláì tàláì súnmọ́ bí láìlẹ̀ zíláwà pé ànábì Ọlọ́run wa sallallahu alaihi wasallam. Ẹ̀ka lẹ́ màmí ajílẹ̀ yẹn, ó ti sọ yìí tí ìsìn ó ti sọ pé wàláì yẹn, èèyàn gbọ́dọ̀ gba nǹkan tó sọ. Mo bọ́ síta, mo ní àáfà ẹ̀ ń ṣe èèyàn tó dáa, ìkà ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ láéláé. Gbogbo yín lẹ bí tiyín, gbogbo yín lẹ so titi yín mọ́ abẹ́ oko yín, abẹ́ ẹ̀dí yín, ẹ so mọ́ bèbè bèbè sí láyé olóbùkún yín. Ẹ ní gbàdúrà kẹ́ ṣe ọmọ tó káyé bá yín ṣe ọmọ titi yín báyìí. Ìkà nìyín. Ẹ dẹ̀ mọ̀ pé Muyideen ń parọ́. You all know the truth. Ẹ mọ̀ òtítọ́ o, ṣùgbọ́n òtítọ́ ò sọ ẹ̀yin dòmìnira. Ẹ kalẹ́ mà mọ́ mi ẹ̀mí sí, ẹ kalẹ́ mà. Òtítọ́ ò sọ yín dòmìnira o. Òtítọ́ tẹ̀yìn mọ̀, ó rí yìí mọ́lẹ̀ ní tírélà lẹ́yìn, ó rọ̀, ó lọ̀, ó lọ̀ yín pa dúdú. Ó tiẹ̀ ní ó tiẹ̀ láwọn ọkàn àwọn olóòbùṣán, wọ́n ti torí Muyideen àwọn olórí burúkú. Ẹ jẹ́ mẹ́nu kó ń bẹ̀ yẹn jàre, ẹ má yẹ kí n ta síbẹ̀ yẹn. Àwọn olóṣì, ojú yìí gbogbo yín ti jọ máa bó ń sìn báyìí. Ojú yín ó ti jọ máa bó. Ẹ ń sọ lọ́jọ́ yẹn. Èmi ò lóyún o. It's like you are pregnant. Èmi ò lóyún o, oyún kẹ̀. Mi lóyún o. Ó ń sọ lọ́jọ́ yẹn, àáfàá ń sọ lọ́jọ́ yẹn wípé téèyàn bá ti sọ pé wàláì tàláì súnmọ́ bí láìláì sílẹ̀ wà, it means pé gbogbo nǹkan tẹ́niyẹn sọ yẹn òtítọ́ ni. Mo wá jáde, mo náà fà, mo náà dẹ̀ mọ̀ òtítọ́ o. Mo náà dẹ̀ mọ̀ yìí pé Muyideen ń parọ́. Yá, Muyideen ń pa irọ́. Mo ní ṣé tí Muyideen bá sọ fún yín wípé ẹ jí nǹkan àbí ẹ bá ìyàwó oníyàwó sùn, àbú parọ́ nǹkan tẹ́ ẹ ṣe fún yín, kó wá pe wàláì tàláì súnmọ́ bí láìláì sílẹ̀ wà, ẹ dẹ̀ máa gbàgbọ́, ẹ máa believe pé lóòótọ́ lóòótọ́ nǹkan tẹ́ ṣe yẹn. Since tí Muyideen sọ pé wàláì tàláì súnmọ́ bí láìláì sílẹ̀ wà, ó ti mí pé ẹ máa accept nǹkan tó ṣe yẹn. Gbogbo yín lẹ mọ̀ òtítọ́. Mo ní bíbá ìlà máa wà. We dey here, social media, àjọ máa gbádùn ara wa pẹ́pẹ́pẹ́ ni, kò sẹ́ni tó máa lọ fẹ́ nìkan. Mo ní bíbá ìlà máa wà tá a ti máa rí gbogbo ẹ̀. Ṣó ń yọ̀ díẹ̀díẹ̀? Ta lọ́lọ́run kò ní bàjẹ́ fún ẹ títí láéláé. Ó ní rí nǹkan gbé sọnù bí ó ṣe bí ọmọ. Orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀, kò ní gbàbí ẹ. Ẹni bá ní kó o máa ra ṣayé ẹ, olórí burúkú ni wọn, ọ̀run máa tẹ̀ wọ́n rí ni. Ọ̀run máa tẹ̀ wọ́n rí yàmáyàmá, ó máa bá yé wọn jẹ́ yàmáyàmá ni. Fún ìdí olóṣì onígòlójú bíi tọmọ wí ẹ bọ́ sójú ọjà. Arígini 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 wọ̀yà. Ẹ ti fi Muyideen kówó. Muyideen ò náìsí, ọmọ burúkú ni Ọlọ́run. Ọlọ́run bá gbọ́, Muyideen ò náìsí pínpín. Ọ̀tẹ̀ àríyìn mọ́lẹ̀, ọ̀tẹ̀ àríyìn mọ́lẹ̀ o.
Wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí màá fi ẹ sọ.
Tani Ọlọ́run ṣe sùúrù náà jàre.
Bí ọjọ́ 3 sẹ́yìn, wọ́n á láǹfààní.
Olóṣì, mo láìkẹ́, mo bẹ́ẹ̀ kọ́ ti
Sọ wọ́n á lè bá wọ́n á lè ráyè sọ.
Olóṣì ni Muyideen o.
Okay.
Tani Ọlọ́run ò tètè bẹ̀rẹ̀ recording yìí, ọ̀ kó jẹ́ pé ó gè ìsídà kó má tètè bẹ̀rẹ̀, ọ̀ kó jẹ́ pé ó gè. Wọ́n ti ń sọ̀rọ̀ lọ. Àwa tá a máa ń gé, àwa gégéǹgé, àmọ́ bó ṣe ń lọ. Àwa tá a máa ṣe pẹ̀pẹ̀pẹ̀, àmọ́ bó ṣe ń lọ. Conversation yìí, wọ́n ti ń sọ̀rọ̀ lọ. Ìsídà kó má tètè bẹ̀rẹ̀ sí ní record, ọ̀ kó gé láti bẹ̀ yẹn. Tòtò wáyé kó sì kù, bá a dà síta, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Bá a dà síta, bá a dà síta, dà síta.
Bàbá Jígini, ó fẹ́ tẹ̀ ìwọ́nú kéwà bí ipe láti kéwà bí àbí láti mọ rírí lò lọ́mọ lẹ́yìn torí kò yé mi.
Láti ké Láti máa rí mi lù náà ní. Láti kí láti máa rí mi.
Ìsọnidẹrú.
Ẹ láti sọ mí dọ́mọ kí.
Olóbùkún ni ẹ, wọ́n sọ̀wọ́ dọmọ kéwú. Ẹ ṣe sùúrù. Ah, ṣé mo ti transfer síbí? Ẹ dúró, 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 dúró. Ah, mi gbọ́dọ̀ má tì bẹ́ẹ̀. Ah, mi ti transfer ìkẹ́. Ó inú rẹ̀ ń bọ̀. Wọ́n sọ ẹ́ sọ ọmọdọ́mọlé kéwú Muyideen. Wọ́n sọ ìwọ di. Ah, kò dá kéèyàn máa dìtẹ̀ o, kò dá kéèyàn máa dìtẹ̀ nílé ayé yìí. Wọ́n sọ ìwọ́dọ́mọlé kéwú. Orí ẹ ti burú bí eégún tó ń lé wèrè. Muyideen kò jẹ́ ó ní kinní díẹ̀ nú ni tí mo gbé ó ní. Muyideen o, ṣebí ń jọ́ kìíní àná tó lọ síwájú ajígini àrègini àrègini gini wọ̀yà, ó déwájú wọn, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ wípé wọ́n dà pé òun ẹ̀rọ ojú ayé tó.
Tó bá lùyàn ní odidi adúrú jìbìtì.
Olóbùkún rí ẹ.
Kí ló dé? Àáfà ò lè ṣe, àáfà ò lè lúrú jìbìtì bá ń láyé.
Dúró ná wèrè, dúró ná. Èrí mo wá bá ẹ ṣe o, yẹ̀yẹ́ ni mo wá ṣe. Ṣẹ̀rojú ayé tó, ṣẹ̀rojú ayé ẹ̀rú èèyàn ò bá mi ṣẹ̀rojú inú á máa bí yín níbẹ̀ yẹn. Àwọn kan inú á ti máa, ẹ ti máa ronú kú bẹ́ẹ̀ yẹn pé ẹ pẹ̀lẹ́ tí yẹ́ ẹ lè rí kankan bíbí ṣe. Olóòbùkún rè ìyá yín. Ó yá, padà sẹ́yìn díẹ̀, olóṣèré.
Nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, kí ló dé? Àáfà ò lè ṣe, àáfà ò lè lúrú jìbìtì bá ń láyé. Ẹ̀sìn Ìsìláàmù kò burú tó báyìí.
Olóbùkún, ṣẹ́ẹ̀sì Islam ló wá ń ṣe ń sìn? Ṣé Islam ló ṣe ń sìn? Àáfà ò lè lu irú jìbìtì bẹ́ẹ̀ yẹn. Èmi mà kúkú wá kú, mo tún wá sọ ọjọ́ kìíní àná ìgbà tó ṣe fídíò yìí, mo náà fà ẹ dẹ̀ mọ̀ òtítọ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ti fẹ̀tẹ̀ sílẹ̀ ń pa làpálàpá. Muyideen ò nírun kí o. Ah, alájẹ, ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́mà mi, ẹ̀ka lẹ́mà, ẹ̀kújọ́ mẹ́ta. Báwo ni iṣẹ́ mà? Báwo lọ́dọ̀ yìí? Ẹ̀ka lẹ́, ẹ̀kú gbádùn mà. Báwo nìkan? Báwo ni iṣẹ́? Ṣó tún tó pọ̀ jù mà? Ẹ pẹ́ fún wa mà. Ẹ̀ka lẹ́. Ẹ bá mi kí wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi kí alájẹ, ẹ bá mi kí wọn. Mo mà sọ níjọ́ yẹn níbí ìbáyìí o, mo ní àáfà ẹ ti fẹ̀tẹ̀ sílẹ̀, ẹ ń palà. Muyideen ò nírun kì í, Muyideen ò ní nǹkan kan ṣe, ó ń wá nǹkan tó fẹ́ jẹ ni. Ṣùgbọ́n bí n bá pariwo ẹ̀jẹ̀ ahin jáde ní bó bá ti jáwọ́ lọ́rọ̀ Muyideen, ogun ti ṣẹ́, ṣógun ayé Muyideen ti ṣẹ́ báyìí. Mo ní kò sí nǹkan kan tí bọ̀bọ̀ ìfẹ́ wa ṣe. Muyideen ò wá kírun o. Mo lè máa ṣeré, mo lè máa fẹ̀fẹ̀ sí nǹkan, but sometimes máa ń serious. Ọlọ́run, ọ̀rọ̀ mi ó máa ń serious ńgbà mí, eré kò lè pọ̀jù nínú ẹ̀ ní, ẹ má bínú. Mo ní Muyideen ò ní nǹkan kan tó fẹ́ wá ṣe lọ́dọ̀ yín. Ó wá wò bílẹ̀ ṣe rọ̀ṣọ̀ mi lọ́dọ̀ yín ni. Ó ń wá nǹkan tó fẹ́ jẹ ni, ó ń wábi tó fẹ́ penetrate sí ni. Kò ní nǹkan kan tó fẹ́ wá ṣe. Ṣé ẹ rí gbogbo ẹ bá ń pe bọ̀dà Fẹ́mi wá, bọ̀dà Fẹ́mi, ẹ bá mi send ibi tí Ajígìní ti ń fọwọ́ gbá léjìká báyìí pé sàlámù àlè kíní kan tó ń kírun tí Muyideen ti sùn lọ, àsùn gìnìgìnìgìnì wọnú mọ́sálásí olóòbùkú. Ṣé nígbà téèyàn wá wọlé bolẹ̀ ṣe rọ́ sí bí ilẹ̀ tútù àbíkò tútù tó wá nǹkan tó fẹ́ jẹ wá, ẹ̀yin wá mú gbogbo wá sí àgbáyé, ẹ wá rọ̀lé lọ́kàn, ẹ rọ̀lé lórí ẹ̀rọ, ẹ á kúnlẹ̀, á lóṣò síwájú àwọn ẹlẹ́rà, á lóṣò síwájú àwọn ọmọlé kéwú, ẹ sọ́dọ̀ ọmọlé kéwú. Muyideen ò ní time fún gbogbo yẹn, because ibi tí Muyideen ti ń bọ̀, ó rọ̀ṣọ̀ mi, ó mú yes yes yes, Orí yín ti burú bí eégún tó ń léwèrè. Mo sọ fún yín nígbà yẹn, ṣùgbọ́n ẹnu mi tó ṣe péńpélé yìí, ẹ ó dàbí pé ó mú jù, ó mú jù. Olóòbùkún yín, fídíò mi dẹ̀ máa ń kàn yín lára o, bí ò bá kàn yín lára ẹ̀ ní mo rí kan tẹ́ ẹ fi ohun ránṣẹ́. Olóòbùkún ni. Mo sọ fún yín, mo ní Muyideen ò ní nǹkan kan fowó yín ṣe. Ọlọ́run yọ bọ̀dá Adé, bọ̀dá Adé, Ọlọ́run yọ yín tí ò ń ṣẹ̀yìn lẹ gbé Muyideen. Kálẹ̀yìn lẹ gbé Muyideen, èmi àti yín lórí ìkànnì yìí, we go tá tán síbẹ̀. Ọlọ́run yọ yín kẹ́ ẹ gbé Muyideen, kẹ́ ẹ wá ṣe báyìí bẹ́ẹ̀ ṣe ṣe yìí, bọ́yìí ṣe yìí fún un, máa pò yín rí gìrìgìrì, ẹ̀mí yín á fẹ́ bọ́. Mélòó mo ṣe fún yín tẹ́ ẹ ti ń pariwo kò tẹ́ ẹ tó tí à ń ké yẹn, kò tẹ́ ẹ tó tí à ń ké yẹn? Ọlọ́run yọ yín tẹ́ ẹ gbé Muyideen. Mo sọ fún yín, mo ní àáfà, owó ni Muyideen need. Ẹ fún Muyideen lówó kó má bàa tiẹ̀ lọ. Owó ló nídìí, kò nídìí ẹ̀sìn. Nígbà tágbàlá kọ́kọ́ rí Muyideen, ó ní nígbà tí ebi ń pa mí, ẹ fún mi ní omi. Nígbà tí mo wà ní wòrìwò, ẹ daṣọ bò mí. Nígbà tó ògbẹ́ ń gbẹ mí, ẹ fún mi lómi. Àbí ìgbà tẹ́bi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tẹ́bi ń pa Muyideen, àwòdì ẹnìkan ṣoṣo ló bá ara à ń bẹ̀ o. Ẹ mo retí àgbàlá ṣe ni ó gbé Muyideen síta, ó gbé Muyideen sójú gbangba àgbáyé. Gbogbo àgbáyé ṣe lóore, gbogbo àgbáyé péjọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Muyideen lóore. Ẹ oore tó lórí burúkú yín ò lè ṣe é ṣe bí ajégìní arìgìní arìgìní wọnú òṣì. Ó ní oore kí làgbàlá ṣe, kí èèyàn ṣoore fún yàn kó tún wáá fi oògùn yàgbẹ́, oògùn èkúté sí i, ṣóore nìyẹn? Ẹjọ́ nítorí Ọlọ́run, bàbá tí ò lo oògùn èkúté, èwo lẹ́yìn ṣe fún Muyideen? Orí yín burú. Èwo lẹ ṣe fún Muyideen o? Láti ìgbà tí Muyideen ti wà lọ́wọ́ yín, mo kékékékéké, mo sọ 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 pé ó mà ti ń lo oṣù 2, oṣù 3, oṣù, ẹ mà tí ì ṣe yín, ẹ mà tí ì bá fix eyín. Ṣé ẹ gbọ́? Àlàní kùràgbà táwọn ọmọ 19, àwọn ọmọ 19, àwọn ọmọ mi ṣàkúṣàkú, àwọn ọmọ 19 tí wọ́n fẹ́ hack account yín jọ́ kìíní àná, ẹlẹ́ìsáré kiri báǹkì, àjẹpẹ́yìn kówó sí ilé ìfowópamọ́ bíi márùn lẹ́kówó sí. Wọ́n mú lórí ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́mà mi. Àjẹ́ pé ẹ̀yin kówó sí ilé ìfowópamọ́ bíi márùn, ẹ wá ń gbọ̀n kiri bí ewé ojú omi, ẹ wà nísinmi. Àwọn ọmọ mi ṣàkúṣàkú náà ṣàkú yín o, nọ́kọ̀ nọ́kọ̀ penetrate inú WhatsApp yín, ẹ ti ń gbọ̀n kiri gbogbo ibi tẹ́ ẹ lówó sí. Ìka oníjẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin mọ̀ pé ẹ ní owó lọ́wọ́, ẹ lè fún Muyideen ní owó gidi. Ẹ ní oore kí ni wọ́n ṣe fún un? Ẹ̀yin ò lè fún Muyideen ní owó gidi pé Muyideen gbà, bí mi tiẹ̀ nígbà ẹ sọ́dọ̀, gba 500, gba 1 million, ìwọ náà lọ fi bẹ̀rẹ̀ nǹkan kan. Ẹ mà ṣe eyín ló kéré jù, èlò náà ń ṣe yín kò wọ 300,000, ẹ rí ṣe fún un. Ṣùgbọ́n ìyàwó yín grad, ó ṣetán yunifásitì, ó ṣetán service, aṣáàrí àìlóòdòdò aṣáàrí, àbí ẹ ló tún padà lọ fún masters ẹ̀. Wọ́n máa kọ́lé fílẹ̀ jàre, ẹ fi makeup mi ṣe yẹ̀yẹ́ àbí ẹ fi mí lẹ́jọ́. Aṣáàrí ìgbà tíyàwó yín ṣe tán níléèwé, ẹ ló tún padà lọ ṣe masters. My heart was bleeding. Daddy Hamzat, mo dẹ̀ like yín, Ọlọ́run. Daddy Hamzat, mo like yín gan, Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run ẹ̀ kàn ṣe dáadáa lórí ọ̀rọ̀ Muyideen yìí ni. My heart was bleeding. Àárí kankan tẹ́ ẹ ṣe fún Muyideen o. Gbogbo yín, èrò ọkàn yín ni wípé Àgbàlá ní nǹkan kan lọ́wọ́. Èrò inú yín ni wípé ẹ jẹ́ ń fà á sọ́dọ̀. Àyín tẹ́ ẹ ti ní ẹ̀tanú Àgbàlá sínú, ẹ jẹ́ ká mú Muyideen. À á ṣe bí ipá ń gbèjà Muyideen. Mo sọ ọ́, mo níjà ara yín ni gbogbo yín ń gbè. Olóbùkún nìyí. Ó bá yẹ pé jà Muyideen lẹ̀ ń gbè lóòótọ́, ó yẹ ká ti máa rí Muyideen lókè lẹ́lẹ́lẹ́. Mo níjà ara yín ni gbogbo yín ń gbè, ìjà ìtanú. Ẹ wá mú Muyideen, ẹ wá fi Muyideen ṣe cover cover cover, ẹ fi ṣe front wall, àbí kí náà máa ń pè yín olóyìnbó. Ẹ̀yin wá ń fídán lábẹ́nú. Ẹ rò bóyá ẹ̀yin bá Àgbàlá jà. Èèyàn kì í bẹ́ni ọtọ́ lọ́rùn ọba bá yọnu síjà. Ẹni tó Ọlọ́run ṣe tiẹ̀, ta ló lẹ́kọ̀ọ́jú ìjà sí? Ẹni tá adániwáyé bá yọnu sí, èèyàn ò kì í bá jà, èèyàn ò kì í gbógun tì wọ́n. Ẹ gbóni kan ní Má gbógun tì wọ́n, àwọn tó Ọlọ́run rán. Má gbógun tì wọ́n torí Ọlọ́run ló rán wọn. Àwọn kan wà nínú ayé, adániwáyé gbà tí wọ́n mú yes, yes, yes níwájú adániwáyé. If you want to tackle them, you go just tackle yourself, you go die. Torí Ọlọ́run wà lẹ́yìn wọn. Ìjà lára lẹ́ ń jà, ẹ̀ jà fún Muyideen. Mo sọ kinní kan, mo ní ẹ ṣe ọ̀rọ̀ Muyideen bíi kan pé rá àrígìní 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 ọ̀yá, mo fẹ́ dànù ọ̀yá, mo fẹ́ lé dànù. Muyideen olóòbùkún nìyẹn, máa bẹ́ẹ̀ fẹ́ ìtókù dànù ọ̀yá. IBK ọ̀yá, mo fẹ́ dànù. Ó ní sọ bọ̀bọ̀ mọ́, olórí burúkú ààrẹ lọ́mọjọ́ tó ti sọ bọ̀bọ̀ gbẹ̀yìn. Wọ́n tún fẹ́ yàwó dànù lọ́wọ́ ẹ̀yàwó tí ò kóṣù 2. Ọ̀yá, àrígìní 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 wọ̀yà, aago 12 lọmọléèwé ń jáde, olówó burúkú àrígìní àrígìní ó yá ṣọ́ọ̀bù. Wọ́n tún bẹ́ẹ̀ fẹ́ dànù ṣúú visa Muyideen o. Ó yá, àrígìní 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 wọ̀yà, aṣọ òbúra lọmọléèwé ń jáde, ìta báyìí fọwọ́ lọ́wọ́ wá, ìta báyìí fọwọ́ lọ́wọ́ wá, ó yá fisa. Wọ́n tún bẹ́ẹ̀ fẹ́ dànù. Wọ́n dẹ̀ fẹ́ gbogbo nǹkan tá dáni wáyé ṣe fún ẹ under one year. Muyideen, lọ gbàdúrà dáadáa, lọ gbàdúrà dáadáa. Ohun èlò èṣù ló jẹ́, ló ṣe jẹ́ kí gbogbo nǹkan yẹn bọ́ ọmọ ẹ lọ́wọ́. Irinṣẹ́ èṣù ló jẹ́. Ẹni tá a bá kọ́ níkà tó bá ṣe ìkà, ohun gangan ìkà, ìkà wà nínú ẹni. Tí ká ò bá sí nínú ẹni yẹn, kò sí bó ṣe lè manipulate ẹ, kò sí nǹkan tán lè ṣe, ò ní fọ́. Èló ni wọ́n fẹ́ fún ẹ tó ò ti rí ìtójú yẹn lọ lára Àgbàlá? Kí náà fẹ́ gbé fún ẹ? Wá wo ibi tán bá dé, wo ibi tán náà wọ́n ti bẹ̀rẹ̀. Ah. Àrígìní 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 àrígìní, tí n bá mú yín, ah, ìkà ni yín o, ìkà, ìkà, ìkà ni yín, ìkà, ìkà gidi ni yín. Mo dẹ̀ sọ nǹkan kan lórí ètò mi jọ kan. Mo ní Daddy Hamzat, mo ní bó ṣe wà yẹn, mo ní wọ́n lè paná ọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn ò ní bọ́ síta. Mo ní wọ́n ní agbára ẹ̀, yes, wọ́n lágbára ẹ̀ láti paná ọ̀rọ̀ yẹn láàrin ara wọn, tọ́rọ̀ yẹn ò ní ṣe síta. Wọ́n ní bọ̀, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n parí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀rú sí ni tẹ́ ẹ panú ẹ̀ mọ́lẹ̀ nígbà yẹn lórí TikTok níjọ́ yẹn pé my heart was bleeding nígbà tí ọmọkùnrin yẹn sọ nǹkan tó go through níbẹ̀ yẹn, nígbà tó ọmọ yẹn kùnrin yẹn sọ gbogbo nǹkan tójú ẹ̀ rí, my heart was bleeding. Kálẹ̀ ṣe ni, kálẹ̀ panú ẹ̀ ni, irú àyájọ́ ìní ẹ sì mọ ọmọ yín jẹ fún wa ni, ẹ máa máa yín jẹ ni. A máa ròbò yóò jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ yín ni, a máa ròbò yóò sọ bọ̀bọ̀ bó yóò pọ̀ rẹpẹtẹ, ẹ máa máa yín jẹ ni. Tágbàlà bá sún síbi ẹ̀hún, àṣírí ẹ̀ wà lọ ṣé bọ́pẹ́lọpẹ́ wà là ṣe gbé síta. Àwa máa ní tó bá ṣọpẹ́lọpẹ́ wà tá a bá dà síta, social media máa bàjẹ́ ni. Àgbàlá wa fẹ́ máa sọ yín dọlọ́run, a fẹ́ máa bọ́ yín bí ọba, kò ní dáa fún yín bẹ́ẹ̀ bá gbé ohun tó bá wà lọ́wọ́ yín síta. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀ bá bò ó, ẹ tú síta. Ṣé kò wá tán dè yín? Muyideen olówó burúkú nìyẹn, irinṣẹ́ èṣù ni ó jẹ́ kán lò ẹ́. Àbọ̀ ìwọ ló ń sọ̀rọ̀ ń bí. Bóyá.
Ìwà gbìyànjú ẹ̀sìn Ìsìláàmù náà.
Orí ẹ burú, ẹ̀sìn Islam tó wá ṣe dà.
Àti pé gan inú ẹ̀sìn Ìsìláàmù gan ni a bí mi sí.
Hey!
Ìpọ́njú ló gbé mi dé inú ẹ̀sìn Christian.
Hey!
Àgbà ìpọ́njú ló gbé mi dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel di ẹlẹ́sìn Christian.
Hey!
Bí mo ṣe wá padà sí inú ẹ̀sìn Mùsùlùmí nìyẹn. Àfà ẹ ṣe Àgbàlá Gabriel ó kàn rí mi, ó ń kọjá, ó ń gbé mọ́tò kọjá ní express ní inú go slow. Bá a ti ń ta, tí mo ti ń ta kájàjà, a máa ń ta kájàjà nínú go slow gbà yẹn.
Ah.
Àgbàlá Gabriel ṣe rí mi jẹ́ ẹni.
Ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń jẹ.
Ìpínlẹ̀ yẹn, irun kú mọ́ mi, ó ẹ̀ mọ̀ ìpọ́njú.
Ẹ kalẹ́ màmá princess.
Ìṣòwò àtijọ́ àti gbogbo ẹ̀ ṣáà.
Ẹ kalẹ́ màmí. Ẹ kalẹ́ mà.
Ìrìtí Àgbàlá Gabriel rí mi jọ yẹn, wọ́n ń wò mí níwò pé ṣé ẹni yìí, ṣé ó ní ọjọ́ orí ni àbí nǹkan kan. Mo jẹ́ kó yé Àgbàlá Gabriel jọ náà lọ pé mo lè máa mutí, mo lè máa mu sìgá, kí n dẹ̀ máa mu gbó, àmọ́ bẹ́ẹ̀ ṣe wáyé o, mo lè tà yín o.
Olóbùkún nìyá ẹ̀, ó ta wọ́n lóòótọ́, ó ta wọ́n, ṣùgbọ́n ó padà lulẹ̀, ó lulẹ̀ nation. Olóbùkún nìyí, ẹ ti lulẹ̀ pátápátá, ẹ ti lulẹ̀ pátápátá, ẹ ti lulẹ̀, ẹ máa lulẹ̀, ẹ ti lulẹ̀, ẹ ò dìde mọ́, ẹ lulẹ̀. Olóbùkún nìyí, ó lulẹ̀ nation. Orúkọ yín yẹn, ó orúkọ tó fún yín yẹn, ó bá gbogbo ẹ̀ mú bàjẹ́bàjẹ́, ó yá.
Ọjọ́ 3 sẹ́yìn fún wa láǹfààní àti bá Muyideen sọ̀rọ̀. Wọ́n á fẹ́ kẹ́ gbọ́n tí mi àti ẹ sọ. Wọ́n á lè bá wọ́n á lè ráyè sọ nǹkan sọ̀rọ̀ gan. Ẹ gbọ́. Ok. Ok, ẹ bàbá Ajígini, ó fẹ́ tẹ̀ ìwọ́nú kéwà bí ipe láti kéwà bí àbí láti mọ rírí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lù náà ní. Láti ké láti máa rí.
Ìsọ̀lẹ̀.
Ṣebí Muyideen sọ́nsìn pé inú ẹ̀sìn Islam gangan ni wọ́n bí òun sí, ìpọ́njú ló gbóhùn débẹ̀, kí wàá ní kéwú wá dọ̀rọ̀ fún lóbùkún. Ajígini ò ṣe èèyàn gidi, olóbùkún nìyí o. Ajígini náà ti mọ̀ pé àwọn olóore kankan táwọn máa ṣe Muyideen, ojoojúmọ́ làjígini fi ń kéké ní kó wá gbà síláàmù torí pé a fẹ́ kọ́lé fún un, ní kó wá gbà síláàmù torí pé a fẹ́ fún lówó, béèyàn bá sanwó sínú àkáǹtì mi fún máa náà ni, ní kó wá gbà síláàmù. Ọpọlọ ọpọlọ ní PhD.
Ẹrú.
Láti sọ mí dọ́mọ kí.
Torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò Ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ẹ̀ ń fọwọ́ palẹ̀.
Sọ mí dọ́mọ kí náà ní.
Ok, àti pé pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káwọn lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní. Ẹ mọ̀ pé fọ́lọ́ àti ìrọ́mù rí máa pọ̀ sí táwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ó ṣe, ó ṣe ọmọ mi. Muyideen lélẹ̀, ó lélẹ̀, Muyideen lélẹ̀ yóò ọmọ mi máa.